Ní tòótọ́, èyí ni fọ́nrán oníṣẹ́jú kan nípa oúnjẹ oṣù kan tí mo rà pẹ̀lú owó tíjọba ń fún àwọn agùnbánirọ̀. Èyí ni láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo ra àwọn oúnjẹ yìí pẹ̀lú èrò pé bọ́wọ́ eku ṣe mọ ní fi bọ́jú. Mo ra ìrẹsì, mo ra sìpàgẹ́tì, mo sì rẹ̀wà níwọ̀n torí èmi ì jẹ́wàá pọ̀. Mo ra màkàrónì, mo rẹyin, mo ra àlùbọ́sà, mo sì ra àwọn oúnjẹ wẹ́rẹ́wẹ́rẹ́ táwọn olóyìnbó ń pè ní comfort food. Oníkálukú ló ní ohun tí máa ń múnú rẹ̀ dùn. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kówó kù kéré mi lọ́wọ́ mi, mo gbọ́dọ̀ rà wọ́n, kẹ́nikẹ́ni má ṣe bú mi o. Mo gbìyànjú láti ra gbogbo ẹ̀ ní kéékèèké torówó náà ò tó nǹkan kan. Iye tí mo rà kọ̀ọ̀kan lẹ̀ ń wò lójú ìran yìí. Mo sì tún fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ni mo rà lọ́wọ́ àwọn onígbá ńlá kówó rẹ̀ lè dín díẹ̀. Ṣé ẹ wá rí báyìí kówó náà ká nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni sì tún lè rà. Tá a bá ṣàrò oúnjẹ tán, á wọkọ̀ lọ ṣojúṣe tíjọba gbélé wa lọ́wọ́. Mo wá fẹ́ fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olórí wa, ẹ jọ̀wọ́ ẹ ṣàánú àwa àgùnbánirọ̀. Ẹ ṣeun tẹ́ ẹ wo fọ́nrán mi, ó dijọ́ mi ọjọ́ re.